Ó mà ṣe o, ọkùnrin yìí kó sínú omi ọ̀sà lẹ́kọ̀ọ́. Ọkùnrin kan tí ẹnikẹ́ni kò tí ì mọ orúkọ rẹ̀ tàbí ohun tó ṣe é ló ṣàdédé bẹ́ sódò ọ̀sà lágbègbè Lẹ́kì Ìkòyí nílùú Èkó lọ́sàn-án ọjọ́ Ìṣẹ́gun tó sì lé ọjọ́ kẹjọ oṣù kẹjọ oṣù yìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ̀mí àti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ti wà níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé láti dóòlà ẹ̀mí ẹni tó kó sódò náà. Bákan náà ni àwọn ọlọ́pàá ti yí gbogbo agbègbè náà po. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Àwọn ọlọ́pàá ojú omi àti ẹ̀ka tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ yìí náà sì ti kán lumi láti wá ààyè tàbí òkú ẹni náà jáde. Ọ̀gá àgbà iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó, abilékọ Adéṣeyẹ Margaret náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ níbi tí ọ̀gbẹ́ni Amadu Shakiru ti ṣojú rẹ̀. Ọkùnrin náà sọ pé ní nǹkan bíi aago 3 kù ìṣẹ́jú 17 lọ́sàn-án yìí ni àwọn kan pè wá ní ìpè pàjáwìrì láti fi tó wa létí pé ọkùnrin kan ti kó sínú omi ọ̀sà. Lẹ́sẹ̀kẹsẹ̀ la sì ti wá síbi ìṣẹ̀lẹ̀ náà láti ṣàwárí ẹni náà, tí ìgbésẹ̀ náà sì ń tẹ̀síwájú bá a ti ṣe ń sọ̀rọ̀ yìí. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.